Ọ̀rọ̀ rẹ̀ yẹ, ó sì ń tọ́ ṣe sẹ́wà. Ẹni tó bá gbàgbọ́ yóò láyọ̀ ó mọ́lẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá wa àti Ọlọ́run wa, àwa yìn ọ́ pé nígbà gbogbo ni ìwọ ń gbọ́ tiwa, fún oore ọ̀fẹ́ tó fi fún wa bí olùsọ àti olùgbọ́ ọ̀rọ̀ rẹ láti ṣe àjùmọ̀ṣírò nínú ọ̀rọ̀ rẹ lónìí. Gbọ́ ọpẹ́, gbà yín wa. Bàbá, bì ọ́, bùkún wa láti inú ọ̀rọ̀ rẹ wá, kí àti olùgbọ́ àti olùsọ, kí gbogbo wa jẹ́ olùṣe ọ̀rọ̀ náà fún ìgbàlẹ́mí wa láti jó níyà nípẹ̀kun pẹ̀lú rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àlàáfíà fún gbogbo etí àti ọkàn tí ń gbọ́ mi. Mo gbàdúrà pé Olúwa yóò bùkún wa láti inú ọ̀rọ̀ rẹ̀ wá, àmín. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbéyẹ̀wò lówùrọ̀ yìí, òun ni a ó rí nínú ìwé Sámúẹ́lì kìíní, orí ìkeje. A ó yẹ̀wò láti ẹsẹ̀ ìkíní yẹn la fẹ́ yẹ̀wò. Nígbà náà, àwọn ará Kiriati Jearimu wá, wọ́n sì gbé àpótí ẹ̀rí Olúwa, wọ́n gbé e lọ sí ilé Abinadabu lórí òkè. Wọ́n sì ya Eliasari ọmọ rẹ̀ sí mímọ́ láti ṣọ́ àpótí ẹ̀rí Olúwa. And the men of Kiriath Jearim came and fetched up the ark of the Lord and brought it into the house of Abinadab in the hill, and sanctified Eleazar his son to keep the ark of the Lord. Now let's consider also from the book of 2 Samuel chapter 6. Ẹ jẹ́ ká tún gbéyẹ̀wò nínú ìwé Samuel kejì orí ìkẹfà. Ẹ tún jẹ́ ká gbọ́ ohun tóun náà sọ. Samuel kejì orí ìkẹfà. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ ìkẹta. Wọ́n sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run náà gun kẹ̀kẹ́ titun kan, wọ́n sì mú un láti ilé Abinadabu wá, èyí tí ó wà ní Gébíà. Usa àti Ahio, àwọn ọmọ Abinadabu, sì ń da kẹ̀kẹ́ tuntun náà. Usa àti Abinadabu, ẹ má gbàgbé níbi tá a kọ́ kà o. Kẹ̀kẹ́ tuntun ni wọ́n lò láti gbé àpótí ẹ̀rí Olúwa. Amen. A sọ pé Abinadabu níbẹ̀ náà, Eliasari jẹyọ jáde. Kí là ń fàyọ níbí ni pé kókó tá a fẹ́ ṣiṣẹ́ lórí gangan, abala ìmọ̀ràn ló yẹ ká ti ṣe, ṣùgbọ́n torí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí a kò lè ṣàgbéyẹ̀wò la ṣe gbé wá sí abẹ́ ètò Jésù Kristi ọ̀rọ̀ Ọlọ́run. Kókó tá a sì fẹ́ ṣiṣẹ́ lé lórí náà ni ètùtù Úsà. Ètùtù Úsà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a farabalẹ̀ gbọ́ mi yékéyéké kó má bàa dàrú. Nígbà tá a bí wa, a bá àwọn baba nínú Olúwa tí wọ́n ń túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ipasẹ̀ àwọn táwa náà tọ̀ kí Ẹ̀mí Mímọ́ tó wá gbaṣẹ́ ṣe nínú wa. Ẹ o, àwọn tí àwa náà ń tọpasẹ̀, a dúpẹ́ fún àwọn baba gbogbo tí Ọlọ́run ti ń lò, tó ń lò, tí ó sì tún máa lò lórúkọ Jésù, kò ní rẹ̀yìn. Onírúurú ìmísí là ń gbà láti inú ọ̀rọ̀ Ọlọ́run àti ìtumọ̀ bí Ẹ̀mí Mímọ́ bá ṣe túmọ̀ nínú wa àti fúnrú àkókò àti ìgbà tá a fẹ́ bá mu. Ṣùgbọ́n lónìí, nípa ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́ tún fẹ́ ká rí ìtàn ìgbésí ayé Úsà láti àfojúsùn mìíràn, from another perspective. Kí là ń sọ ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa ètùtù Úsà. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá a ti gbọ́ nípa Úsà ni pé ìtara òdì, pé ká kíyèsára nípa àwọn ìtara tá à ń lò àti onírúurú ohun tá a ti gbọ́. Ṣùgbọ́n lónìí, a fẹ́ fi hàn wá wípé o Úsà, irú ọmọ Élì ni. Abinadabu, ìwé mímọ́ jẹ́ kó yé wa, èyí tẹ́ ẹ ka Bíbélì dáadáa, torí àkókò ká má bàa gbà wá lákòókò, torí ó ní iye àkókò tá a lè lò ní orí fọ́nrán yìí. A ò bá lọ láti inú ìpìlẹ̀ bí Abinadabu ṣe sopọ̀ mọ́ Áárónì, bó ṣe jẹ́rú ọmọ Áárónì, àti bó ṣe wá ṣàn tó fi wá jẹ́ pé ó fi wá dórí Úsà.
Ṣùgbọ́n gbogbo wa la jẹ́ olùka Bíbélì, ní ta fẹ́ yọ lénìí ní wípé o Úsà o, ọmọ Abinadabu, bó ṣe wá jẹ́ ọmọ Abinadabu, Abinadabu dẹ̀ jẹ́ irú ọmọ Áárónì, wípé Úsà o, ìdílé Léfì ni tó ní ẹ̀tọ́ láti máa gbé àpótí ẹ̀rí kí yèyé wa yáké. Ilé wọn sì ni nígbà tí a dá àpótí ẹ̀rí padà láti ọ̀dọ̀ àwọn Fílístínì tó ti wà ní ìgbèkùn, tí ọwọ́ Ọlọ́run bá àwọn ará Fílístínì tí wọ́n dá àpótí ẹ̀rí padà. Nígbà tí wọ́n dá àpótí ẹ̀rí padà tó àwọn ará òkè sẹ́rì àtàwọn wọn ní tí gbogbo tí ó gbà kọjá kó tó wá di pé ó dé ilé Abinadabu ní Kiriati Jearimu àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kọ́ là ń lọ lẹ́yìn àti ṣe àwọn inú àwọn ẹ̀kọ́ kan. Ṣùgbọ́n lónìí, ilé Abinadabu, nígbà tó wá dé àkó Dáfídì, ó fẹ́ lọ gbé jáde. Dáfídì àwa rí wípé ó kó àwọn ènìyàn ṣàǹkọ̀ṣàǹkọ̀ jọ, ẹ jẹ́ ká lọ o, ká lọ gbé àpótí ẹ̀rí Ọlọ́run padà wá sí ààyè tó yẹ kó lè máa bá wa gbé. Ṣùgbọ́n níyìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lójú ọ̀nà nígbà tí wọ́n ń bọ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ lójú ọ̀nà nígbà tí wọ́n ń bọ̀ ní èyí tó mú kí ìpinnu Dáfídì ọba yí padà àti ètò rẹ̀ tí ò fi lè ṣe bó ṣe fẹ́ ṣe mọ́. Ẹ wá jẹ́ ká jọ ka orí 6 ìwé Sámúẹ́lì kejì dáadáa láti ẹsẹ̀ 1 ibẹ̀ láti wá yànnàná tá a fẹ́ mú. Dáfídì sì kó gbogbo àwọn akọni ọkùnrin ní Ísírẹ́lì jọ, wọ́n sì jẹ́ 15,000. Dáfídì sì dìde, ó sì lọ àti gbogbo àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ láti Baálé ti Júdà wá láti mú àpótí ẹ̀rí Ọlọ́run ti ibẹ̀ wá, èyí tí à ń pe orúkọ rẹ̀ ní orúkọ Olúwa àwọn ọmọ ogun tí ó jókòó láàrin àwọn kérúbù. Wọ́n sì gbé àpótí ẹ̀rí náà gun kẹ̀kẹ́ tuntun kan, wọ́n sì mú un láti ilé Abinadabu wá, èyí tí ó wà ní Gébíà. Usa àti Ahio àwọn ọmọ Abinadabu sì ń da kẹ̀kẹ́ tuntun náà. Wọ́n sì mú un láti ilé Abinadabu jáde wá tí ó wà ní Gébíà pẹ̀lú àpótí ẹ̀rí Ọlọ́run. Ahio sì ń rìn níwájú àpótí ẹ̀rí náà. Praise the Lord. Ahio àti Usa tẹ̀gbọ́n-tàbúrò ọmọ Abinadabu ni wọ́n, irú ọmọ Léfì tí wọ́n ní ẹ̀tọ́ láti gbé àpótí ẹ̀rí. Ṣùgbọ́n kí ni àṣìṣe àti kí ló fà á tí Usa fi kú? Òun la fẹ́ sáré yànnàná. A rí wípé ètò Ọlọ́run láti inú ìwé Númérì wá ni wípé àwọn ọmọ Léfì ní kí ó máa gbé àpótí ẹ̀rí Olúwa. Gbọ́ mi dájúdájú, àwọn ni, kì í ṣe ẹranko tàbí kẹ̀kẹ́ tàbí ẹṣin ló yẹ kó gbé. Àwọn ọmọ Léfì, ẹ̀tọ́ wọn ni. Bí wọn ó bá sì gbé, tẹ́ báwo nígbà tí Ọlọ́run sọ bí wọ́n ṣe ó ṣe ṣe àpótí ẹ̀rí, wọ́n ṣe ihò ìtẹ̀bọ̀ tí wọ́n máa fi ọ̀pá sí ní apá ọ̀tún àti ní apá òsì. Àwọn ọmọ Léfì wà níwájú, wọn ó di ọ̀pá ìmú lápá ọ̀tún àti lápá òsì, bẹ́ẹ̀ náà lẹ́yìn lápá ọ̀tún àti lápá òsì, tí wọ́n gbé sí èjìká wọn. Wọ́n sì ti yára wọn sí mọ́ ní àwọn nǹkan tí wọ́n ti ṣe bíi ètò ìyàsímímọ́ ṣáájú ọjọ́ tí wọ́n gbé àpótí ẹ̀rí. Nígbà tí wọ́n bá wá gbé àpótí ẹ̀rí yìí, ó fi hàn pé wọ́n gbọ́dọ̀ ìwà ní mímọ́, nítorí pé agbára Ọlọ́run ó bà lé wọn. Èyí la rí ìtọ́ka sí tí ìwé mọ́ sọ pé ẹ jẹ́ mímọ́, ẹ̀yin tí ń jẹ́ ohun èlò Olúwa, ẹ jẹ́ mímọ́. Wípé àwọn tó ń gbé ohun èlò Olúwa, ṣùgbọ́n lóde òní ẹ̀hún gbogbo tá à ń ṣe nínú ẹ̀mí ni. Àwọn nǹkan tí gbani ń tọ́ka sí àwọn tí kò lè ṣàìṣẹlẹ̀ in spiritual, but nínú Old Testament, physical, Ọlọ́run ti fi train wọn bíi practical, pé ìgbà tí ó bọ̀ tí Kristi ó dé, ohun gbogbo máa ṣiṣẹ́ nínú ẹ̀mí. Ní báyìí, ó ti kọ́ wa ní bí wọ́n ṣe yára wọn sí mímọ́ àti bí wọ́n ṣe gbé ohun èlò Olúwa. Àwọn tó gbé ohun èlò Olúwa yìí, wọ́n ti yára wọn sí mímọ́. Now, àwọn ènìyàn tí a ti yà sí mímọ́ ló yẹ kó gbé àpótí ẹ̀rí yìí. Ṣùgbọ́n àwọn ará Filistini, nítorí pé wọn ò mọ Ọlọ́run, wọn ì í ṣerú ọmọ Ísírẹ́lì, kì í ṣe ẹ̀tọ́ wọn, wọ́n jí gbé ni, wọ́n ti gbé lọ sílé òrìṣà wọn. Aríhun tó ṣẹlẹ̀ sí òrìṣà wọn àti àwọn tìkára wọn pé ta ló lè dúró wájú Ọlọ́run líle? Wọ́n wá rán jáde. Ìgbà tí wọ́n rán jáde, Ọlọ́run ò bínú sí wọn nítorí nítorí wọ́n ṣe mọ wọn ì í ṣerú ọmọ Ísírẹ́lì. Wọ́n gbé sórí ẹranko. Ara àwọn ìlà kọjá àtàwọn tó ṣẹlẹ̀ lójú ọ̀nà, àwọn ará Bẹ́tíṣémẹ́sì tó ṣẹlẹ̀ sí wọn nígbà tí wọ́n wọnú àpótí ẹ̀rí, kó tó wá di pé àwọn náà rán jáde. Wọn náà kọ́ fẹ́ ọ̀dẹ̀ sọ́dọ̀ wọn, ṣùgbọ́n gbà tó kàn wọ́n lábùkù, wọ́n rán jáde. Ibẹ̀ ló ti wá délé Abinadabu ní dé kúkúrú èdè. Abinadabu jẹ́ Irú ọmọ Léfì ó lẹ́tọ̀ọ́ láti gbé sọ́dọ̀. Ó mọ do and don'ts, ó mọ èèwọ̀ tó má ṣe. Ṣùgbọ́n nígbà tó délé Abinadabu, àkókò tó wọ́n fẹ́ mú jáde wá sí àyè tó yẹ kó wà, kì í ṣe ilé rẹ̀ yẹ kó wà. Ó ní àyè tá a ti ṣe fún. Dáfídì fẹ́ mú wá, ó kó àwọn ṣàǹkọ̀ṣàǹkọ̀ jọ. Ìgbà tó kó wọn jọ, àwọn tó yẹ kó gbé náà ni wọ́n wà, ṣùgbọ́n wọn gbé bó ṣe kán gbé, wọ́n gbé gun ẹranko. Ọ̀làjú ẹni tó yẹ kí wọ́n gbé séjìká, àwọn ènìyàn tá a ti yà sí mọ́tà ti yà wọn sọ́tò, wọ́n gbé sórí ẹranko. Ọlọ́run fẹ́ fi àjùlọ rẹ̀ hàn. A ò mọ tó ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ètò Ọlọ́run láti jẹ́ kán rí àṣìṣe wọn, bí ó ṣe fi kẹ́tẹ́kẹ́tẹ́ bá Bálámù sọ̀rọ̀. Ọlọ́run a ṣe tó wà wò mọ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹranko kọsẹ̀. Kí ló mú kí ẹranko kọsẹ̀? Ẹranko tán fi gbé láti ilẹ̀ Fílístínì wá kò kọsẹ̀ o. Ó mọ̀nà láìsẹ́ ní darí rẹ̀. Ó ṣe wá jẹ́ pé nígbà tí àwọn ọmọ Léfì gbé tí kan lọ wájú tó ń bọ̀ lẹ́yìn, lẹ́ranko kọsẹ̀. Ó fi hàn pé wọ́n ti ṣe ohun tí ò tọ́, wọ́n ti pa ìlànà dà. Ọlọ́run wá fẹ́ jẹ́ kó yé wọn. Ara ohun tí ò bá sì ṣẹlẹ̀ ni wípé àpótí ẹ̀rí wọ gbọ́dọ̀ wo ohun tó wà nú ẹ̀, ohun ìyàsọ́tọ̀ ní fún Ọlọ́run. Ká ní àpótí ẹ̀rí yẹn lọ ṣubú lọ́jọ́ yẹn, ó dá mi lójú nínú ìwòye mi pẹ̀lú ìmísí tí mo gbà pé ilẹ̀ ẹbẹ̀ yẹn lọ́jọ́ yẹn ìbá gbé ìgún pé àpótí ẹ̀rí jábọ́ síbẹ̀. Ara ìwú tí ìbá wọ́n nìyẹn. Gbogbo wọn tó wà ń bẹ̀ yẹn, tápótí yẹn bá ṣubú lọ́jọ́ yẹn, ó ṣeéṣe kápótí yẹn ṣí kí gbogbo wọn sì rí ohun tó wà nílẹ̀. Gbogbo wọn ní ìbákú àbíkan di alárùn ni wọn bá forí kó àṣà. Ìpalára ẹjọ́ yẹn bá pọ̀jù fún Dáfídì àti gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ́jọ́ náà. Ṣùgbọ́n Ọlọ́run aláàánú àtolórí ọ̀fẹ́, gbogbo èèyàn sọ pé tara Wúsà ìtara òdì. Rárá o. Nínú ìwòye àtòrí ọ̀fẹ́ tí mo rí gbà lónìí, Wúsà fi ara rẹ̀ ṣe ètùtù. Kò sí ohun tó lè ṣe mọ́. Kẹ̀kẹ́ ti kọsẹ̀, àpótí ṣubú lọ, àpótí ó sì délẹ̀ dandan ni bí ò bá sẹ́ni. Iye àwọn casualty ìjọ yẹn àti ìjàmbá tí ìbá bá ilẹ̀ bẹ̀ yẹn lọ́jọ́ yẹn ìbá pọ̀. Ṣùgbọ́n Úsà sáré, he redeemed that day. Ó fi ara rẹ̀ ṣètùtù, ó ṣe ohun tí ò yẹ. Ó mọ̀ dájú pé kò yẹ kó ń fi ọwọ́ kan àpótí ẹ̀rí Ọlọ́run, kò jẹ́ àtòjì sí. Ó mọ bí wọ́n ṣe yẹ kó gbé, ṣùgbọ́n àṣẹ ọba ni pé ó ra kẹ̀kẹ́ tuntun, mo yẹ fẹ́ ní ẹgbẹ́ káórí kẹ̀kẹ́. Ó fẹ́ ṣe àpọ́nlé fún nǹkan Ọlọ́run lòdì sí ètò Ọlọ́run àti ìlàkalẹ̀ tó ti wà láti ìgbà Mósè tí wọ́n ti ṣe àpótí ẹ̀rí yìí. Nítorí náà, àṣẹ ọba tó borí. Ẹ má gbàgbé gbà tán fẹ́ kàyàn náà tí Jóábù ní ọba ẹ má jà á kà. Ó yẹ ká mọ irú ẹni tí ọba jẹ́. Á pàṣẹ ni tí wọ́n sì gbọ́dọ̀ tẹ̀lé. Àṣẹ ọba ni wọ́n mú ṣẹ, ṣùgbọ́n àwọn guide kẹ̀kẹ́ yóò wà wájú, ẹ̀ Úsà wà lẹ́yìn. Ẹni tó wà lẹ́yìn lórí ní tó fẹ́ ṣẹlẹ̀, tó bá jẹ́ àìwò náà ló wà lẹ́yìn àbí bàbá wọn náà, bí ó ṣe ṣe nìyẹn pé nǹkan lọ́hùn ò gbọ́dọ̀ bàjẹ́ lójú mi. Ó lo ìtara. Ìtara tó lò ṣiṣẹ́. Àwa la rò pé kò ṣiṣẹ́ torí kánà àpótí yẹn délẹ̀, ká ní kò fọwọ́ kan àpótí yẹn, ó délẹ̀ lọ́jọ́ yẹn. Tó bá dẹ̀ délẹ̀, ilẹ̀ yẹn gba ègún, ilẹ̀ yẹn forí gba ègún. Àwọn èèyàn tó wà ń bẹ̀ náà wọ́n fara kááṣá. Ó ṣeṣe kí Dábìlì ọba kú. Hero ní Úsà. Ó sáré sí àpótí, ó rágìrìbò, ó dá padà sáàyè rẹ̀, àpótí ò ṣubú. Ṣùgbọ́n nítorí ìgbésẹ̀ tó gbé, Ọlọ́run lù ú pa. Ọlọ́run lù ú. There is no excuse for ignorance. There is no excuse. Má ṣe lè wọ rẹ̀. Ìtara rẹ̀ ọjọ́ yẹn, ó save orílẹ̀-èdè. Lèmi ṣe wá pé ètùtù Úsà. Àwọn kan ní Úsà ò lẹ́tọ̀ọ́ láti gbé. Úsà lẹ́tọ̀ọ́ láti gbé àpótí ẹ̀rí o. Irú ọmọ Léfì ni. Dáfídì ò lè wòran, Abinadabu ò lè wòran. Abinadabu irú ọmọ rẹ̀ ni. Àwọn iṣẹ́ tí àwọn ọmọ wọ̀nyẹn ń ṣe yẹn, tá a bí wọn sí, tá a train wọn fún ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn jẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé ó báni lójijì. A ti rí ẹni tó ń ṣiṣẹ́ iná rí tí ládàá yẹlẹsẹ̀, kò ní tó máa ṣe. Ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn lójijì, ẹ̀ẹ́dì á wà nǹkan, kò ní mọ̀ bí irin ló wà nítòsí, àwọn nǹkan kan tó máa sáré rámú. So ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, he will not have the reason to have a second thought pé a ti gbọ̀n nǹkan lọ́wọ́, ṣubú, ó rágiri ni, kò ní nǹkan mi tó ká ní tó ti prepare fún ni. Igi alámúga ní ìbá fi tì í, ọwọ́ rẹ̀ bá má kàn án, ṣùgbọ́n ó di life wire mú, ó kú. Ó di life wire mú, ó kú. Gbọ́ mi, gbọ́ mi, ṣé wọn náà ti máa fi ibi ṣú ìyàwó rẹ̀ àbí ọkọ rẹ̀, ọ̀gá rẹ̀ àbí ọmọọṣẹ́ rẹ̀ kan ó ṣe ohun kan nínú ìtara to save the situation, kan yẹn gbẹ̀yìn?
Tó bá jẹ́ oore tó ṣe fún ọ náà tó ṣe defend àbọ̀rọ̀ tó sọ yẹn, ó mú owó àpọ́nlé tàbí ó save ẹ from evil situation, ìwọ ló máa jọrọ rẹ. Ṣùgbọ́n torí pé ó gbójú kejì lọ, ó fẹ̀rẹ̀ sí ní fibi ṣu onírúurú ọ̀rọ̀ kò bá kùn gbé abẹ́ tiẹ̀ fún query, abẹ́ dádúró, abẹ́ dán sọjú, ẹnu rẹ̀ loose, onírúurú tag lẹ ti fún. Ṣé ò ṣe pà ń fibi ṣu olóore? Èé o, òun lóore ṣe níwọ̀n lónìí. Èèyàn wa kan ṣaláìsí lẹ́kọ̀ọ́ lọ́jọ́ sí àwọn ńgbà tó rí níwọ̀n, ó jáde nínú mall, kò múra òdì, ṣùgbọ́n lílulẹ̀ tó lulẹ̀, gbogbo àwọn èèyàn ń kọjá lẹ́gbẹ̀ẹ́ torí àṣìká ló dá tó ràn lọ́wọ́, ká lọ ràn lọ́wọ́ kán náà wà la fi nǹkan ṣe kán ní wàá máa kọ síbẹ̀ yẹn tí mi mọ́lé tí mi ọ̀nà ẹ̀, kó tó wá di pé ara láàánú kan tó wá súnmọ́ bẹ́ẹ̀ kí ẹni yóò ṣèyàn lásán, wọn á súnmọ́ tó bá máa ṣẹlẹ̀. Ègbò súnmọ́ ló wọnú document lórí ṣọ́ọ̀ṣì tó lọ, ló pe ilé, ló pe ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ó ti bọ́ sórí, ṣùgbọ́n kò dòkú ajá tó kàn máa wà títí lásán tá a ṣẹ̀ máa fi wẹ́lọ̀ pé àwọn ẹni tó lòkú ẹni save situation, ṣùgbọ́n aṣọ òbọ̀mọ́yẹmọ́kẹ́ni ilé ó kú. Kí là ń sọ? Ṣáà máa fibi ṣu olóore. Ẹ jọ̀wọ́, ètùtù wúsà, àmọ́yé àwọn èèyàn that they are willing to sacrifice, but kí ni aftermath? Kí ni àtibọ̀tán ètùtù tán fira wọn ṣe? Ṣé kì í ṣe pé ẹbí náà léwúrẹ́ wọn jẹ́ bọ̀ sọ ìgàrí? Mo gbàdúrà lórúkọ Olúwa, a ò ní ṣìṣe. Iṣẹ́ tá a gbà, ojúṣe tá a gbà tí yóò sọ wá di òkú téèyàn ò ní lè padà délé rí aya ọmọrọ́kọ rẹ̀ mọ́, a ò ní bá wọn gbà á. Iṣẹ́ tiwa tá a sì ń ṣe lórúkọ Jésù, ìdẹ̀kùn ikú ò ní mú wa níbẹ̀, a ò ní ṣìṣe. Ohunkóhun tí Sátánì lè fẹ́ gbé wá bí àṣìṣe tó lè fẹ́ mú wa wà ní ìgòríta tó jẹ́ pé a ò ní ní choice ju ká kó sínú ewu, lórúkọ Jésù, ẹ̀mọ́ yóò tilẹ̀kùn mọ́. Mo gbàdúrà, agbára ọ̀gá ògo yóò tilẹ̀kùn mọ́. Orí wo ní gbàbọ̀dè, wọn ò ní fi wá ṣètùtù ilẹ̀, wọn ò ní fi wá ṣètùtù ìdílé, wọn ò ní fẹ́ ní wá ṣètùtù orílẹ̀-èdè. Mo gbàdúrà, àmì wa tó jọ ṣẹ́gun sí ni ó jọ jẹ ọbẹ̀ rẹ̀ lórúkọ Kristi Olúwa. Ẹ jẹ́ ká kíyèsára. Úsà fi ara rẹ̀ ṣètùtù ni o. Ó ṣètùtù, kò mọ̀ pé yóò ń ràánú gbà àbí kò ní ràánú gbà, ṣùgbọ́n kankan dájú pé kò sẹ́ni tó fọwọ́ kan àpótí ẹ̀rí tó lè yè. Ṣùgbọ́n ká ní Úsà ò lọ lọ́jọ́ yẹn kó fi ọwọ́ ti àpótí yẹn padà, ó dá mi lójú nínú ìwòye mi pé àpótí yẹn ó jábọ́, yóò délẹ̀. Bó bá sì délẹ̀, nínú ìwòye mi, pẹ̀lú agbára Ọlọ́run tí ń bẹ nínú àpótí ẹ̀rí májẹ̀mú Ọlọ́run, ilẹ̀ yẹn di lè gún. Ó ṣeé ṣe kí ilẹ̀ rírí ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, kí ilẹ̀ yẹn lanu, kí gbogbo àwọn tó wà ń bẹ̀, bí wọ́n bá kú tán, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó fara káṣá. Ṣùgbọ́n Ọlọ́run lo Úsà láti ra ọjọ́ yẹn padà. Ìwé mọ́ ni ẹ máa ra ọjọ́ padà torí búburú ni, ẹ máa ra gbà padà torí búburú ni àwọn ọjọ́. Úsà ni Ọlọ́run lò láti ra ìgbà padà. Bó o bá fẹ́ fìdí múlẹ̀ irú ẹni tí Úsà jẹ́, Úsà a ti rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 7 ẹsẹ̀ 1 pé irú ọmọ Abinadabu ni nígbà tí wọ́n fẹ́ mú àpótí ẹ̀rí padà bọ̀. Tẹ́ bá sì wo Númérì orí 4 ẹsẹ̀ 15, ibi tó ti ṣe lòdì sí àṣẹ àti ọ̀run wá nìyẹn, àṣẹ tó lù nìyẹn tó fi ṣekú pa á. Èèó, àwa ń porúkọ bẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, a sọ lórúkọ torí ohun tó dùn Dáfídì dénúdénú ni pé irú èèyàn, ọmọ èèyàn ṣàǹkọ̀ nílùú, ipò tí Úsà bú kì í ṣe ọ̀lẹ nílùú, ènìyàn rere tó ní àkọsílẹ̀ rere, ó dùn Dáfídì. Ẹ̀mọ̀ kí Dáfídì ò ń béèyàn kéèyàn rìn. Ẹ wòwe Kíróníkà kìíní orí 13 ẹsẹ̀ 11, First Chronicles 13:11. The first place I mentioned Numbers 4:15 and First Samuel 7:1 to establish the fact. Ìbẹ̀rù yìí ló wá mú Dáfídì pé èé o, àpótí ẹ̀rí tí ò mẹni tó ń tù, tó ń tọ́jú rẹ̀, tó lè lu Úsà pa, torí ilé bàbá rẹ̀ ló wà, àwọn ló ti ń tọ́jú rẹ̀, ó sì lè lu ọmọ Abinadabu pa, àwọn tó ń gbé tó ń tukọ̀ rẹ̀, ẹ mọ́ gbé wálé mi. Àrí yìí ní Second Samuel 6 verse 2 to 11, First Chronicles chapter 13 6 to 13, Króníkà kìíní orí 13 ẹsẹ̀ 6 àti dé 13, Samueli kejì orí 6 ẹsẹ̀ 2 tí dé 11. Mo gbàdúrà lórúkọ Kristi Olúwa, a ò ní ṣe àṣìṣe.
Gbogbo ìdáwọ́lé wa ni yóò máa yọrí sí rere ní orúkọ Kristi Jésù Olúwa. Irú ọmọ Áárónì ní Abinadabu, tí Úsà sì jẹ́ ọmọ Abinadabu, òun àti Ahio arákùnrin rẹ̀, àwọn ló ń tu ọkọ̀. Wọ́n ní ẹ̀tọ́ sí iṣẹ́ tán ṣe, ṣùgbọ́n ìtara tí Úsà lò láì ní àròjinlẹ̀, láì ráyè láti ronú, òun ló ṣekú pa á. Èmi pè ní ètùtù Úsà. Ètùtù Úsà. Lórúkọ Jésù, àánú Olúwa yóò máa bá ilé àti ọ̀nà wa gbé. Ìgbésẹ̀ tá ó gbé tí ó gbẹ̀mí wa lójijì, lórúkọ Jésù, a ò ní bá wọn gbé. Ikú ìyà ò ní tọ́ sí wa àtẹ̀mí. Bí ọdún tí ń lọ sópin, wọn ò ní fẹ̀mí wa ṣètùtù ilẹ̀. Àlàáfíà fún ọ ní orúkọ Jésù Kristi olùgbàlà wa. Àmín. O ti gbọ́ ọ̀rọ̀ náà, Ọlọ́run ti bùkún ọ láti pa ọ̀rọ̀ náà. Ìwọ náà wá wò pé o kàn fẹ́ máa jẹ omi toro ọ̀rọ̀ Ọlọ́run nìkan, o ti ń jádùn Jésù yìí. Gbọ́ mi, o kàn bá wọn gba orí ọ̀fẹ́ Kristi ni. Ṣé ìwọ náà ti di ọmọ? Ṣé tí Jésù Kristi bá òun lórúkọ Jésù láti gba ìyanu, òun gba orí ọwọ́ Jésù, ṣùgbọ́n ṣé ìwọ gan ṣetán láti bá Jésù jọba tí Jésù bá dé? Gbọ́ mi, ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Bóun lórúkọ Jésù yóò jẹ́ fún ọ. Ṣùgbọ́n wọ́n tì ní wípé o lè wà ní olówó, kó o jóúnjẹ olówó, kó mọ fún ọ láṣọ, ṣùgbọ́n nígbà tí bàbá olówó bá fẹ́ pín ìní rẹ̀, tó fẹ́ pín ogún, ṣó wà nínú àwọn ọmọ? Ó lè rán lọ léwé, ó lè jẹ́ gbórí olówó. Ṣó wà nínú àwọn ọmọ láti gba ẹ̀tọ́ fún ọ láti wá di àrùlé níwọ̀n náà wà nínú àjùmọ̀jogún ìjọba ọ̀run? O ní láti di ọmọ Jésù, o ní láti gba Jésù lólúwa tó lùgbàlà. Kì í ṣe ohun àfipá ṣe. Wọ́n bá ní kó o fipá ṣe, kò lérè nínú. Bí n bá ní kó o sọ tẹ̀lé mi, tó o bá ń sọ, o lè tan ara rẹ jẹ. Ìwọ fúnra rẹ ló ronú ọkàn rẹ, ló wàá sọ̀rọ̀ àdúrà yìí ní ọ̀nà tó gbà yí ọ. Ó jẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run pé o ti gbọ́ o, o ti gbà o. Jésù Olúwa, mo gbọ́ lólúwa àti olùgbàlà mi o. Ìwọ wàá sọ ipa tó o fẹ́ kó máa kó nínú ayé rẹ láti òní lọ. Mo sì gbàdúrà, bó ti ń ṣe bẹ́ẹ̀, Kristi yóò jẹ́ fún ọ. Nígbàkigbà tí Kristi náà yóò farahàn ní àwọsánmọ̀, mo gbàdúrà, ìwọ àtèmi, a ò ní lélẹ̀, a ó bàjọba. Ọjọ́ náà ò ní sọkún, ojú ò ní tì wá, lórúkọ Jésù Kristi olùgbàlà wa. Àmín. Àlàáfíà fún ọkàn rẹ. Fún ìrànlọ́wọ́ àdúrà, ìmọ̀ràn tàbí iṣẹ́ ìránṣẹ́ sí, ẹ pè wá sórí aago tàbí kí ẹ ti àtẹ̀jíṣẹ́ sórí 08089905735. Tí nínú Olúwa, ènìyàn Ọlọ́run, man of God Elijah Àkànbí. Àlàáfíà fún yín ní orúkọ Olúwa.